Ó jẹ́ ètò pàtàkì èyí tó ní ṣe pẹ̀lú ohun ẹ̀mí nínú ètò ayẹyẹ àjọyọ̀ ọdún Lísàbí Agbòǹgbò Àkàlà tó jẹ́ bàbá àwọn ọmọ Ẹ̀gbá. Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, ni ó léwájú àwọn olóyè àti àwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá lọ sí mọ́ṣáláṣí ti Kọ́bìtì níbi tí wọ́n ti fi ọpẹ́ fún Ọlọ́run fún gbogbo oore rẹ̀ lórí àṣeyọrí tó ti ń wáyé nílẹ̀ Ẹ̀gbá. Mufasiri ti ilẹ̀ Ẹ̀gbá, Alhaji Taofeek Amọ́lẹ́gbẹ́, ni ó rọ àwọn tí ó péjọ síbẹ̀ láti wo àwòkọ́ṣe pàtàkì látara Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹni tí ó ń pe orúkọ àwọn ọmọ Ẹ̀gbá mọ́ láláì ṣe bẹ́ẹ̀ nípa ìbí ṣùgbọ́n nípa ìfara-ẹni-rúbọ.
Àtúbọ̀tán yìí ní ìtọ́já sí pé gbogbo wa pátá, ẹjẹ́ aṣẹ́rí padà sí tí ń jẹ́ Lísàbí. Bàbá wa Lísàbí, èèyàn kan ní tó nífẹ̀ẹ́ sí tí wọ́n ń pè ní unity.
Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, nínú iṣẹ́ tó rán sáwọn ọmọ Ẹ̀gbá sọ pé kí àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, máa wá ọrọ̀ àti ìdàgbàsókè láláì ṣe ìwà búburú tàbí sísọ ìwà ọmọlúwàbí wọn nù.
Nípa bẹ́ẹ̀, àwọn táwa bí gan, jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa bí wípé gbogbo nǹkan tí ó bá máa mú ìfàsẹ́yìn wà bá ẹbí, ó bá bàbá lórúkọ jẹ́, wọ́n sá fún pátápátá. Ẹ á pé àwọn aláàfáà òní àfáà tí kọ́ àwọn òní òkú ti Yorùbá àpèwọ̀jọ́ tá a sọ fún wọn pé ẹni tí ẹ bá ní kọ́ ọmọdé kọ́ lọ mú apá ẹnìkan wá, kọ́ lọ mú àtì ọkọ̀ wá, kọ́ lọ mú ẹnìkan wá tó lè fẹ́ tí òkú owó fún wọn, tí wọ́n bá ti mú yín, a máa sìn níbi tó ti máa yẹgi fún yín ni, nítorí pé kò sọ́nà tí wọ́n fi lè di olówó láì ṣiṣẹ́.
Wọ́n gba àdúrà fún ìtẹ̀síwájú ìdàgbàsókè nílẹ̀ Ẹ̀gbá, ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.